Ẹ kú dédé àkókò ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni Ọmọlógo.
Pípọ̀ ẹ̀yin fans mi, mi ní gbọ́kú yín.
Mo fẹ́ kẹ́ ẹ jọ wo fídíò tí mo fẹ́ fi hàn yín lókè yìí.
Mi ní gbọ́kú yín Akúsinmi ní.
Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí.
Adẹ̀kú party àná.
Ẹ wò ó. Tẹ́ bá ti gbọ́ tán, máa padà wá sọ̀rọ̀ lé lórí.
Mi ì sọ pé dandan pé kéèyàn lọ́rẹ̀ẹ́. Mi ì sọ bẹ́ẹ̀, but at least irúbẹ̀ yẹn lánàá, ah ah. Débi pé sọfẹ́níà gan, níbi tán gbé sọfẹ́níà sí, yóò fẹ́ ga tó orí ilé ẹ̀gẹ́ tẹ́ pé sọfẹ́níà ó ti yapa, tẹ́ pé àwọn ẹlẹ́gbẹ́ ẹlẹ́gbẹ́ set of people tán ti wà ń bẹ́ẹ̀ bọ́. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Mo receive a lot of messages láti òru. Ìgbà tó wá di láàárọ̀ yìí ni mo tó wọnú inbox mi tí mò ń rí. Pella, ẹ̀yin fans mi, ẹ̀ ní dáàmú. Ẹ bá ń share fídíò yìí o. Tẹ́ bá lè bá mi share, kó dọ́dọ̀ Pella, kó dọ́dọ̀ màmá ẹ̀ náà. Pella, tọ́jú màmá ẹ̀. Gbogbo àwọn nǹkan tí mò ń gbọ́, ẹ̀yin èèyàn, kámẹ́rà lẹ̀ ń wò ó. Pella, tọ́jú màmá ẹ̀ dáadáa, tọ́jú màmá ẹ̀ dáadáa. Ó máa dì fún màmá ẹ̀ láti béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. O kì í ṣe ẹ̀tọ́ dáadáa fún ìyá tó bí ẹ. Ẹni tó bá fẹ́ debunk nǹkan tí mò ń sọ yìí, tó bá fẹ́ debunk ẹ̀, ẹ wọnú comment section mi tàbí kẹ́ ẹ jáde. Mo ní evidence lọ́wọ́ tó yapa. Ẹ kàn wo ìyá Pella lórí TikTok, ẹ kàn wò lórí kíní ni o. Ìyá Pella kò, as in, kò rí jẹ tó bó ṣe yẹ kó jẹ lọ́dọ̀ mi. Ìyá Pella kàn manage ni. Mi ní pa irọ́ fún yín. Pella, tọ́jú màmá ẹ̀ dáadáa. Ṣọ́n pé lèmi rent nìyẹn ń gbé ilé tenant aou. Pella, ṣó yẹ kí ìyá tiẹ̀ máa gbélé tenant? Ṣó yẹ? Kò pin ilé rárá. Ìwọ tán fún nílé 400 million, ó mọ iye owó tó gbà gán mẹ́ lánàá. Gbogbo àwọn tó jẹ́ celebrity táwọn ẹ wá, gbogbo àwọn dignities táwọn ẹ wá síbẹ̀ yẹn, kódà kán dá 1 million fún ìyá rẹ̀, ìyá rẹ̀ ó kọ̀lé, yóò kọ̀lé tó máa jẹ́ ilé àwòdàmí ẹnu tọ́kílẹ̀sì pé ìwọ gangan nǹkan tó lè ṣe ni. Kò pín ilé náà. Pella, ebi ṣọ́ọ̀bù tí ìyá ẹ ṣiṣẹ́ bí Kòròdú ló wà. Boy tí ìyá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ lẹ́nu ọjọ́ 3, kò pé 3 months ìyàwó ẹ̀ kú náà. Small boy tí ìyá ẹ̀ ń fẹ́, ìyá ẹ̀ jùlọ lọ́jọ́ orí. Ẹni tó bá fẹ́ debunk nǹkan tí mo sọ yìí, ẹ jáde tán. Ìyá ẹ̀ ju bọ̀bọ́ yẹn lọ lọ́jọ́ orí. Bọ́ ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ìwọ gangan, ìyá rẹ nídìí kó o tọ́jú rẹ̀. Pella, ilé tí ìyá ń gbé sàn kó ẹ̀ṣẹ̀ lọ rent ẹ̀ fún ni. Lọ kọ́ ilé fún ìyá rẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ Mohbad o, tó ṣe títa tí ò ṣe sílé. Pella, this is an opportunity for you o. Ọmọ tó bá jẹ́ ọmọ ológo, kò yẹ kí ìyá rẹ̀ lack anything. Ṣé o mọ̀ pé bá tọrọ pọ̀ ló ṣe lọ sí ṣọ́ọ̀pù wáìnì yẹn fún màmá ẹ̀? Débi pọ́jú táwọn èèyàn fi wo ṣọ́ọ̀pù yẹn kọ́ náà bá àwọn èèyàn bí kò yẹ kí ṣọ́ọ̀pù yẹn pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Odidi ìyá Pella, odidi ìyá Pella. Dẹ́pẹ́ àwọn tó wà ní Kòròdú yẹn sọ pé nígbà míì tipátipá, pé àwọn aṣọ tọ́kì kékèké tí ìyá rẹ̀ wọ̀nyẹn gan, pé tipátipá ló fi ń wọ̀. Débi pé lòmíì tí ò tiẹ̀ bí ọmọ tó jẹ́ celebrity rárá ní àwọn slippers tí ẹ máa ń wọ̀ kọjá, àwọn slippers ònìṣà ní àwọn ò lè wọ̀. Pella, tọ́jú màmá rẹ̀, tọ́jú ìyá rẹ̀ dáadáa. Even kí ni ìyá, seeing is believing now. Àbá làwọn olóyìnbó ṣe máa ń sọ, bó ṣe máa ń ṣe sí woman ẹlẹ́kọ̀ọ̀kan èèyàn rí. Ṣé o mọ̀ pé nípa tí àlànà ìyá rẹ̀ náwó sínú box white yẹn tó sọ pé ẹ jù síbẹ̀, ẹ jù síbẹ̀, máa lọ, bó ṣe ń ṣe gan sáwọn parent ẹ̀ gan, ó ti fi hàn. Pella, tọ́jú màmá ẹ̀. Mi ní tẹ́ opportunity ló nílé ní. Tọ́jú màmá ẹ̀, lọ kọ́ ilé fún un, lọ kọ́lé fún un. Mọ́tò nìkan kọ́, mọ́tò kan náà fi ń ṣe. Lọ kọ́lé fún màmá rẹ̀. Ìyá rẹ̀ ò lè mọ́ gandúrú mọ́tò yẹn kó máa sanwó ilé mi rent. Pella, lọ kọ́ ilé fún màmá rẹ̀. Abẹ́ní, bá ọmọ rẹ̀ sọ̀rọ̀ níbi tó bá ti mọ́ gbọ́tà ẹ̀pẹ̀nù rẹ̀ ká sọ fún pé o fẹ́ ilé. Ilé ni kó kọ́ fún ẹ, kó má gba ilé, kó má rent ilé fún ẹ mọ́. Kí Pella má rent ilé fún ẹ mọ́. Nǹkan tí mo mọ̀ ni mò ń sọ. Nǹkan tí mo mọ̀ ó ni mò ń sọ. Gbogbo àwọn tán mẹ̀tán súnmọ́ ẹ ti wọnú DM mi yapa tán ti mú láńbẹ́lẹ̀. Ìyá Pella, mi ní pa irọ́ fèmí ò wá síbí láti wá bẹ́ẹ̀ jẹ́ o. Sọ fún ọmọ rẹ pé ilé ni kò kọ́ fún ẹ, kó má gba ilé mi rent fún ẹ mọ́. Àwọn ọmọ tán jẹ́ celebrity gan nínú Ìbàdàn, wọ́n ṣe dáadáa pẹ̀lú ìyá wọn. Tó yẹ pé irú wa yìí gan, nǹkan tá a lè sọ ní tó jẹ́ pé àwọn celebrity jẹ́ pé àwọn èèpariwo lọ́wọ́ tí èèpariwo làwọn. Ọmọ mi ń bẹ́ ń bẹ̀, ọmọ mi ń bẹ́ ń bẹ̀. Èjì òkú wà wọn èdè bẹ́ẹ̀. Youngest billionaire, àwọn eléyìí wọ́n ti kú millionaire, billionaire ni wọ́n. Èjì òkú wà ń bẹ̀, obìnrin bí ọkùnrin, obìnrin bí ọkùnrin, my king. Mi fẹ́ dárúkọ ọmọ mi. Èjì òkú wà, ẹ gbàgbé. Àwọn eléyìí ṣe fẹ́ bí wọ́n ṣe fara.
Àwa táǹkà tó mọ̀ gan lórí eléfèé, wọ́n tún ń ṣe fún wa débìdébì. Ìyá tó bí ó tún ń ṣe fún wa. Àwọn afúnni ló ń jẹ mọ́ wo bẹ̀nu. Ìyá Pẹ́là, ìyá Pẹ́là, bọ́mọ ẹ sọ̀rọ̀ mi tó bá ti ń gbọ́ sọ́n tó bá fẹ́ fún un. Pẹ́là, lọ tọ́jú.
Ẹ dúró ná, mo fẹ́ sọ̀rọ̀. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ wípé kí n mú point kọ̀ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ ẹ tó sọ, ó dà pé ṣerú Pẹ́là ló yẹ kí wọ́n máa rí yẹ pé kí ìyá máa jẹ̀yẹ níbi tí Pẹ́là ló dé. Kódà ní ọjọ́ ìyàwó rẹ̀, gbogbo àwọn tán wá bẹ̀yẹn tí wọ́n bá tán gbowó fún, tí wọ́n bá dáwọ́ 1 million fún, ìyá rẹ̀ mọ̀mọ́ kọ́lé. So ìyàwó tí Pẹ́là lọ sí, ṣé ó sọ fún yín pé òun fẹ́ fi lọ gba bára pé kí ìyá lè kọ́lé ni? Number one. Number two, ó tún sọ statement kan, onílé mi rent ní Pẹ́là ń gbé, níyà Pẹ́là ń gbé, ó sì tẹ̀ rent ilé fún yẹn ni. Ṣe bó tiẹ̀ lè rẹ ọmọ ọdún mélòó gan ni Pẹ́là tẹ̀ ń sọ yìí, tẹ́ ẹ fẹ́ mú gbogbo ẹrù ilé ayé tẹ́ ẹ fẹ́ wàjò lọ́rùn? So nìkan nìyẹ́ ẹ̀bí Pẹ́là mọ̀ lẹ́gbọ̀n bọ̀ torí pọ́wọ́ tí ẹ jí sówó, ẹ fẹ́ wa ẹrù lé lórí. Ṣé ẹ fẹ́ pa Pẹ́là náà bẹ́ẹ̀ ṣe pa Mohbad, tẹ́ ẹ mú gbogbo ẹrù tẹ́ ẹ wàjò lórí? Àwa wí tán, ẹ ní kóró tí kó ṣe sílé. Tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ advice ẹ̀, ẹ advice ẹ̀. Ṣé ẹ fẹ́ wá, ẹ wá advice ẹ̀ níta ni àbẹ́ ẹ wá fìyẹ́ ẹ̀sẹ̀ sí? Àwa wí tán, ẹ lọ́mọ kékeré kan nìyẹn ń fẹ́, ọmọ kékeré tí yẹ ń bá sùn, ìyàwó rẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni. So nígbà tí ẹni kódà gan ìyá ẹ̀ jùlọ lọ́jọ́ orí, so therefore ìyá Pẹ́là ju ẹni tó ń bá sùn lọ, ọmọdé ni tó ń gbé e débẹ̀, ilé mi rent ni. Ìyá ẹ̀ tó mọ̀ pé òun lè jẹ sí ọmọ kékeré, tó dẹ̀ rí pé àwọn tó dàgbàlagbà tán lówó lọ́wọ́ wà nílẹ̀ tí ò wá wọn lọ, tó wò wípé ọmọ kékeré yẹn ló fẹ́, so kí Pẹ́là máa fún lówó kó máa fi bọ́ ọmọ kékeré tó ń gbé sùn, àbí? Ẹ̀dùn náà, ọmọ ọdún mélòó gan nìyá Pẹ́là tí ò lè ṣiṣẹ́? Ọmọ ọdún mélòó ní ìyá Pẹ́là gàgà tá à ń sọ yìí tí ò lè ṣe jámájámá kó má retí ogún lọ́wọ́ ọmọ? One, ẹ mọ iye owó tí ọmọ yẹn fi ra mọ́tò fún yẹ̀ṣà pé kó máa fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn, ó gbàbí tó dẹ ògbé fún yẹ, ó fọ́ níṣìnú ilé fún yẹ. Ṣé yìí ò tí wàá tó fọmọ kékeré? Díẹ̀díẹ̀ náà ni advice ni. Tẹ́ ẹ bá fẹ́ bá yẹ sọ̀rọ̀, ẹ máa advice yẹ, kì í ṣe pé wá fìyà sẹlẹ́yà ń ta, ẹ wá bú ọmọ ní gbangba. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ, ṣé inú ẹ̀ lẹ rò pé wọ́n ti máa gbọ́? Ẹni ìyá Pẹ́là ń ṣe bí olówó níta, ó tálíkà jèkúté ṣọ́ọ̀ṣì lọ. Ẹni ṣọ́ọ̀pù tí ọmọ rẹ̀ sí fún, ó yẹ kó kún jù bẹ́ẹ̀ yẹn lọ lọ́mọ 21 years tó lè ṣírú ṣọ́ọ̀pù wáìnì yẹn fún ìyá ẹ̀. Pẹ́là mọ̀ lẹ́gbọ̀n màdàmú torí ẹsẹ̀ nu bí ẹnu yọ̀rọ̀, bí ẹni tí yọ̀rọ̀ kó sí lẹ́nu. Ara ń tà máa ń sọ ni wọ́n lólówó kan láàrin òtòṣì mẹ́fà. Ṣé ẹ mọ iye ibi tí ọmọ yẹn gan máa pín bùkátà sí? Ẹni ìyàwó ló ń ṣe fún, ìyàwó ló ń ṣe fún. Ṣẹ́yìn mọ̀ bóyá ó ń ṣe fún yẹ? Ṣé yẹ ẹ lè lọ lé ẹ̀ kó má fún? Ara nǹkan tó ọmọ yìí sọ níjọ́ kan báyìí náà ni tó láwọn òbí ti kó gbogbo wàhálà lé ńlọrùn pé ṣóò nìkan ni. Nígbà tẹ́ bá lọ́mọ ológo, tẹ́ mú gbogbo bùkátà, tẹ́yìn òbí tẹ́ fẹ́ ṣiṣẹ́ mọ́, tẹ́ nítorí pé ọmọ yín ti jẹ́ olówó lọ́wọ́, ẹ fọmọ yé èjì tó wà. Ìgbà tẹ́yìn wà ní èjì ọmọ yẹn, kí ló tẹ́yìn ò sá eré kẹ́ ẹ tiraka? Àwa wí tẹ́ ẹ fọmọ yẹn gan. Ǹjẹ́ yín náà tiẹ̀ bírú ọmọ yín tó wà ní irú èjì yẹn, ṣé ó ti kọ́lé fẹ́ yìí? Ṣó tiẹ̀ ti ra mọ́tò fún yín? Ẹ jẹ́ máa nítẹ̀lọ́rùn, kẹ́ ẹ yé ti àwọn ọmọ ọlọ́mọ pa. Gbogbo owó ńláńlá tí wọ́n ń gbé fún, ṣẹ́yìn mọ̀ bóyá business ni ó wà lára yín? Ẹ ṣé o, ẹ̀yin tèmi, ẹ like, ẹ love, ẹ share. Thank you.